Gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀. Èpè tá à ń ṣe ó ti pọ̀ jù. Ẹ wo ibi tó ń bá wa lọ. Ẹ wo ìrìn àjò tá à ń bá ara wa fà lórí èpè. Ẹlòmíì, gbogbo accident míì tó ń ṣẹlẹ̀, èpè ni. Bí passenger wọlé, any small thing, wà fún driver lépè, wà ní bó ṣe ń lọ yẹn, ó lọ kú ni o. Tó bá já, ó lè má ṣẹlẹ̀, ọmọdé burúkú ni, ó bojú ẹ̀yìn, òjọ́ kọ́ lolúwere ń pa ni. Please, ẹ jẹ́ ká dẹ́kun èpè. Bóyá ilé ayé á tún túmọ̀, á tún dẹrùn fún wa jù báyìí lọ. Whether we are going to go higher, I can't lie to you. What really make Nigeria bó ṣe wà ń sìn, èpè pẹ̀lú èpè ní number one priority tó jẹ́ pé ó kọ́kọ́ da Nàìjíríà, tó kọ́kọ́ ń rún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Because the spirit is telling me that if we can stop èpè, our life will be more better than this. We have a better life to live. Bó ẹ jẹ́ kí a dáwọ́ ní èpè. Ẹlòmíì ò képe kan, ẹlòmíì àkọ́ máa ṣe á ní èpè lọ́n fi brought to work, èpè làwọn ń ṣe ń lo, àwọn èpè làwọn fi ń ṣoríire. My brother, it's a lie. You are killing yourself, you are damaging the future. Mo ò lákòókò púpọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ òbí tó bá ń ṣépè fọmọ ẹ̀, yálà inú bí ẹ ò ṣépè fọ́tọ̀ ọmọ ẹ̀, number one, àwa lọ̀tá ara wa. Ó dẹ̀ ń fún ọmọ ẹ lépè pé ayé ọ̀tá ẹ̀ ò ní dá. Òun kọ́ ọmọ ẹ bọ́ ṣe ń ṣépè, ìwọ náà dẹ̀ rí o tún fúnra ẹ lépè. Èpè yẹn dẹ̀ rí báyìí ni ó ṣe máa jà ẹ́. Ìwọ tó bá ti ń fún ọ̀tá ọmọ ẹ lépè, ẹni tó inú rí bí ni ò kọta ìmọ̀ wá wù. Tó bá ti ń bínú sọmọ ẹ, àǹtí mi, màá mi, bàbá mi, ẹ bá mi máa fi inú ṣàdúrà, kẹ̀dẹ̀ máa jẹ́ kí inú yín rọ̀. Agídí olólè ayé, agídí ò tọmọ, iṣan ò tọmọ. Ẹ jọ, àwọn ìwé tó wà ń tà ń sìn, tẹ́ bá wo ìmíì life tẹ́lómi ń lò, inú òbí mi á bàjẹ́, inú òbí mi ò ní dùn pé, "Ah, irú ayé wo làwọn ọmọ yìí ń lò?" Èpè ló ń ja most. Òbí mi á bímọ àti tọ́ ọmọ yẹn ní ọ̀nà tó dáa, lọ́nà tó fi ọmọ lọ́kàn balẹ̀. Irọ́ ni. Àgbà wa búra béèrè ò ṣe é rí. Ẹ̀yin náà ti múnú bí bàbá yín rí. Gbọ́, kò ń ṣe pé gbogbo nǹkan tá a bá ṣe fóbi wa, ọmọ ń bọ̀ wá ṣe fún wa bọ̀. Kò ń ṣe ọ̀nà tí wọ́n gbà ṣe, ọ̀nà bòmíì lọ́ máa gbà. Ìwọ ló máa exercise patient, ló máa ní sùúrù, ló máa fi ara balẹ̀ láti lè tọ́ ọmọ. Lágbára Ọlọ́run, iṣu ọmọ á jiná fún wa jẹ. Èpè abiyamọ ó ń ja gbogbo àwọn ọmọ tó wà ń tà. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ já dẹ́kun èpè. Nigeria, please, let's stop cursing ourselves. Òun wa mọ́tò lọ títì, òun lọ ibi tó ti ń lọ, bóyá just simple mistake happen, ah, ó lọ, ó ní sóríire ni o. I was at the bus stop one day. Mo dúró sí bus stop, ẹni yẹn lọ, kò rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bóyá ó ń lọ síbi tó ń lọ. The next thing, máa yẹn dẹ̀ lọ tiẹ̀ di àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ní olórí burúkú, ó rí wa kò tẹ kíní kan, ayé ẹ̀ dẹ̀ máa bá ó ti bẹ̀rẹ̀ sí ń fẹ́ni ẹlẹ́ni tí ò rí yín, tí ò mọ̀ bóyá ẹ tiẹ̀ wà ń bọ́ sọ ẹjọ́ wáyé ni. Ẹ dákun èpè. Ìwọ tó bá ń ṣẹ́ èpè, mo fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀. Wo ogun tó ń jà ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wo gbogbo èpè tó ti ṣẹ́, ìkànnù àjọra wọn. Wo àwọn ọmọ tó wà ń ta ló jẹ mí lógún. Òbí, yé fèpè bọ́mọ ṣeré mọ́. Ìwọ ló máa ṣépè pé ayé ọ̀tá ọmọ ẹ̀ ò ní dá. Ìwọ náà ló tún máa lọ same thing, ló máa lọ ṣọ́ọ̀ṣì, tó tún máa lọ gbàdúrà pé kó gun ọ̀run dìde sí gbogbo ọ̀tá ẹ̀. Yàrá àti ti gbàgbé pé ọ̀lọ́ta ara ẹ̀. Ìwọ lọ̀tá tó ṣépè fún ọmọ ẹ pé kọ́mọ ẹ, kọ́ ọ̀tá ọmọ ẹ má ṣoore, which is ìwọ tó dẹ̀ ń bínú sí. Lọ́kọláya, ẹ gbọ́, tẹ bá ti ń bára yín jà, ẹ má jà lójú ọmọ, ẹ má fúnra yín lépè lójú ọmọ, please. Ìwọ ìyàwó tó yẹ pé inú máa ń bí ẹ fùrù, ọkọ náà inú máa ń bí ẹ tó bá ti ń jà wá ní ayé ọkọ ẹ ò ní dá, ayé ọmọ ẹ, ayé ọkọ ẹ máa rí báyé ni à. Wo, ó fọkọ lépè, òun fúnra ẹ lépè, òdẹ tún fọkọ ẹ lépè, òun fún gbogbo ọmọ ẹ lépè. Tó bá yà wá lóòjó oúnjẹ ọmọ, ebi apá. Jọ, torí Ọlọ́run, mo ò lákòókò púpọ̀. Gbogbo Nàìjíríà ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jáwọ́nú èpè ṣíṣe. Èpè ló ń wàá máa lọ sí church, àdúrà ń gbà o, àdúrà ń gbà gidi. Ṣùgbọ́n tádúrà bá gbà, àwọn èpè tó o ti ṣẹ́, ó máa wá dínà àwọn àdúrà ẹ látó jẹ́ ká àdúrà ẹ fi gbà. Àwọn èpè yẹn á wá dínà ẹ. Wo, jẹ́ ń sọ fún ẹ, tó bá ti ń ṣépè fọkọ ẹ pọ́kọ ẹ ò ní ṣoríire, rántí pé o bímọ fún un. Yálà o ti fọkọ ẹ lẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, tó wá ń wo àwọn ọmọ ẹ bóyá ó filẹ̀ fún ẹ, tó wá ń ṣépè fún àwọn ọmọ ẹ pé ayé bàbá yóò ní dáńbi tó wà, rántí pé àwọn ọmọ tó wà wájú ẹ gangan ló ń ṣépè fún. Rántí pé bàbá náà tó bá ń fẹ́ bọ́mọ sọ̀rọ̀, tó bá ń ṣépè fún ọmọ níbi tí ó wà, rántí pé Èpè yẹn á jà ẹ̀ àti jẹun ọmọ. Ẹ wo, èpè ló ń balẹ̀ ayé jẹ́, èpè ló ń affect gbogbo àwọn ọmọ tó wà ń gbòòrò ayé. Ẹ dákun, ẹ jáwọ́ nu èpè. Please stop cursing. You will still see my video. Ṣùgbọ́n ẹ̀mí sọ fún mi pé èpè, ẹja jáwọ́ nù ẹ̀. Òun ló ń ba gbogbo ilé ayé jẹ́, òun ló ń da àwọn ọmọ láàmú, òun ni ò jẹ́ ká rí ojú òkodoro sí gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo òbí, mo fọlọ́run bẹ̀yìn, tó ọmọ yín bá ṣẹ̀yìn, ẹ ṣàdúrà fún, ẹ fọwọ́ wọ́nù. Àgbà wa bú abéwì òṣì ẹ rí. I'm begging you, please, ẹ jọ̀ọ́, ẹ yé ṣépè fọmọ mọ́. Ẹ tọ́mọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìdùnnú. God.